Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, akéwìgbà olólùfẹ́ ta lọ́n káàkiri àgbáyé pátá kó tẹ fún wo nìfọ́ ìtẹ̀ fún gbóni gbẹ̀wò ní di láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Lórí ọ̀rọ̀ ilé ìyá Ọlọ́sùn tí àwọn mùsùlùmí agbésùmọ̀mí, àwọn mùsùlùmí àdúgbò ìyá Ọlọ́sùn tí wọ́n lọ tilé bọ̀, tí wọ́n lọ tiná bọ ilé rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ló wá pè mí lórí ẹ̀ pé ta Ọlọ́run, níbo lẹ ẹ̀yin oníṣẹ̀ṣe ẹ mọ́ gbà o, níbo lẹ bá ọ̀rọ̀ ìyá Ọlọ́sùn dé, kí ló dé, ìyá ìyá gbúdọ̀ jẹ́ láṣẹ lọ́wọ́ Olódùmarè, ìyá oníjẹ gbogbo wa, gbogbo ẹ̀yin tẹ́ ẹ sì nífẹ̀ẹ́ ìyá náà, Olódùmarè ó nífẹ̀ẹ́ tìyín náà. Ní ọjọ́ Thursday, láìpẹ́ ọjọ́ Thursday ni, àbí ṣé ọjọ́ Thursday ni, ọjọ́ Thursday tó lọ yìí ní ilé ẹjọ́ jókòó lórí ọ̀rọ̀ yẹn. Nígbà tó jókòó lórí ọ̀rọ̀ yẹn, èyí tó dùn mí jù ni pé àwọn tí wọ́n suspect pé àwọn náà súnlé, wọ́n fún wọn bail. Èyí tó dùn mí jù nìyẹn o. Ẹ̀yin agbẹjọ́rò, ẹ wá sọ pé adájọ́ sọ wípé nígbà tí ọlọ́pàá ti fún wọn ní bail, kí ló tóun ó deny bail tó? Ẹ̀yin sọ pé adájọ́ sọ pé sùfàtà pé ọlọ́pàá ti fún wọn bail, ọlọ́pàá tí wọ́n táyé pé wọ́n fẹ́ sí ẹjọ́, ó ti fún wọn bail, adájọ́ náà wà torí ẹ̀ fún wọn bail. Ṣé kò ní iye ọjọ́ tí, ṣé kò ní iye wákàtí téèyàn lè lò ní police custody ni? Ok, ṣé kò ní wákàtí téèyàn lè lò ní police custody? Tí wákàtí téèyàn lè lò ní police custody bá ti pé, nínú kó tàjẹ́ sí kóòtù àbí wọ́n fún ẹ́ńbèlì náà ni. Ẹ̀gbọ́n ìwà sọ pé àwọn adágbé yóò tún wá sọ débi pé kódà gan àwọn ọlọ́pàá gan wọn ò mọ tán ṣe ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ tí wá fún yẹlẹyẹlẹ. Wọ́n sọ pé àwọn ọlọ́pàá gan, wọ́n ní wọ́n láwọn ọlọ́pàá gan ò mọ tí wọ́n ṣe, pé àwọn ọlọ́pàá tó fún wọn bail, wọ́n láwọn ọlọ́pàá tó wá kọ lẹ́tà sílé ẹjọ́ pé kílé ẹjọ́ mọ́ grant wọn bail. Ẹ wá sọ pé àwọn ọlọ́pàá gan ni wọ́n mọ tí wọ́n ṣe. Ṣé ẹ kẹ́yìn ò lè grant wọn nírú bail yẹn? Ṣé ẹ kẹ́yìn lè grant wọn nírú bail yẹn? Àwọn tí wọ́n fẹ̀sùn kàn ipò wọn lọ súnlé nígbà tó wá gbé mi lórí ní báyìí, tó wá gbé mi Ìbàdàn lórí oṣù Kùránì ní ọ̀rọ̀ ẹ̀sùn tí ò ní túmọ̀, wọ́n gbé mi débẹ̀ lálẹ́. Àwọn ọjọ́ kejì wọ́n send mi sí court. From court báyìí wọ́n já mi sí prison ni. Èmi tí ìsúnlé nánú o, tí ń dòdì fàyà. Gbogbo àwọn lọ́ọ̀yà wọn gbà yẹn, gbogbo wọn á tó sáfù, wọ́n tó sáfù wá sí kóòtù yáyìí náà ni. Ẹ sọ pé ìlú yìí ẹni ìṣèlú fìtínà, kì í ṣèlú dààmú, kì í ṣèlú wàhálà fa. Àwọn ènìyàn tó sì sun odidi ilé tí àwọn evidence wà pé àwọn ọmọ pé àwọn ni wọ́n sun, ìyá ọ̀sán lè tẹ́wọ́ tí iná bọlé fúnra rẹ̀, ẹ wá fún wọn ní bail ládùúgbò property tí is tó ṣòfò. Sọ ẹ̀kẹ́ tẹ̀lé, sọ ẹ̀kẹ́ lè fún wọn bail? Ṣùgbọ́n gbà tí gbé ta lọ́lọ́ lọ́bẹ̀ lórí case oṣù Kùránì, oṣù Kùránì, àwọn lọ́ọ̀yà wa kọ kínní bail proposal àbí bóun sì mọ̀ ẹ́ pé pre bail application. Àwọn lọ́ọ̀yà kọ bail application, adájọ́ deny bail yẹn o. Kíni ẹ̀mọ ikọ̀ ta lọ́lọ́ ni ta lọ́lọ́ ní deny bail kó lòun lè fún mi bail nígbà yẹn. Ṣùgbọ́n eléyìí sìn táyà pé wọ́n po dídí ọ̀ràn, mo ò tiẹ̀ tí ìdílé ẹjọ́ kẹta ti fún wọn bail. Ọlọ́pàá wa kọ́wé sí adájọ́ pé kó mọ̀ fún wọn bail. Adájọ́ ayé pé adájọ́ wa níbò lòun ṣe ní fún wọn bail, síbẹ̀ ọlọ́pàá gan ti fi wọ́n lẹ̀. Ṣé kò ní iye ìgbà téèyàn lè lò ní custody ọlọ́pàá ni? A sì dúpẹ́ lọ́wọ́ gbogbo àwùjọ oníṣẹ̀ṣe káàkiri àgbáyé pátá, pàápàá jùlọ Ifá Council religion, Ifá Council, a dúpẹ́ lọ́wọ́ yín torí wípé bá a ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n ti ra ilé fún ìyá Ọlọ́sùn. Wọ́n ní ilé ọba tó jó ẹwà ló bù sí ni. Ṣùgbọ́n lábẹ́ ibi kó ti yẹ kó rí náà, àlejò pé wọ́n ti ra ilé fún un, kó wá jẹ́ pé àwọn tí wọ́n dáná sun ilé yẹn kí wọ́n á lọ lọ́fẹ̀ẹ́. Ìdájọ́ òdodo ó gbúdọ̀ wà. Táwọn mọ̀ kí wọ́n lè dá ẹjọ́ yẹn níbẹ̀ yẹn, kí wọ́n já gbé lọ state mi. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ bá lọ ẹjẹ́ àjọ wo bí ìgbẹ́jọ́ ṣe lọ ní ilé ẹjọ́.
Ní báyìí, a wà níwájú ọ̀kan lára àwọn agbẹjọ́rò láti bá wa sọ̀rọ̀ bí ìgbẹ́jọ́ ṣe lọ nílé ẹjọ́ àti ohun tí ó kàn. Ǹjẹ́ a lè mọ orúkọ yín àti ẹni tẹ́ dúró fún?
Orúkọ mi ni lọ́yà Tóyìn Mohammed Ọ̀nàlápọ̀. Èmi ni lọ́yà fún Ìyá Ọ̀ṣun.
Èmi kì í pursue case o, state ló ń ṣe case, àmọ́ èmi ni fún nominal complainant tí í ṣe Ìyá Ọ̀ṣun. Although they were granted bail, but the court give us a date.
Yorùbá sà.
Bẹ̀tẹ̀ lóòótọ́ wọ́n fún wọn ní bail, ṣùgbọ́n tí ilé ẹjọ́ sọ ni pé ọjọ́ tí ń bọ̀ wá, ọjọ́ tá a mú 26 of March, ká wá fi ìdí ẹjọ́ wa múlẹ̀, ní ìjọ pé a ti múra báyìí láti fi ìdí ẹjọ́ wa múlẹ̀. So we are ready for that. Anytime tó bá ti yá, we are ready. Bẹ̀tẹ̀ pé fún wọn ní bail kò sọ pé ẹjọ́ ti parí, gẹ́gẹ́ bí àwọn ẹlẹ́kọ̀ọ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀. So we fully prepare.
Báwo wá ní ìtàkùrọ̀sọ ṣe lọ ní ilé ẹjọ́?
Tí wọ́n bẹ̀ ni pé wọ́n ka ẹ̀sùn sí wọn létí, gbogbo wọn làwọn ò jẹ̀bi. Àwọn lọ́ọ̀yà àwọn tá a fẹ̀sùn kàn, wọ́n béèrè fún bail. Lọ́ọ̀yà ìjọba òun náà sọ, òun náà ó ṣàtakò lórí ẹ̀. Adájọ́ nígbà tí ọlọ́pàá ti lè fún ọ ní bail yẹn, ó yẹ káwọn náà fún ọ ní bail náà fún àgbàdo wọn lẹ́nu.
Ok, báwo wá ní, kí ni ohun tẹ́ lè sọ pé ẹjọ́ yìí lè jẹ́ ní sí igun tiyín?
Ẹ ṣe mọ̀ pé àwa ni victim, àwa lọ̀rọ̀ ṣẹlẹ̀ sí. I think we pursue our case. So.
Ok, ẹ ṣe púpọ̀ sà.
Because kì í ṣe ọ̀rọ̀ tí a lè máa sọ lórí kíní how to pursue my case, but lágbára Ọlọ́run, we are pursuing the case and then we have trust and then nígbàgbọ́ nínú adájọ́ yìí pé kò ní í ṣègbè fẹ́ni kankan. Kò sì jẹ́ nìyẹn.
Ẹ ṣe púpọ̀. Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀.
Yóò wù wá ká ẹ sọ fún wa ohun tí ẹ bá wá ilé ẹjọ́ lónìí àti ẹni tí ẹ torí ẹ̀ wá àti orúkọ yín.
Síwájú, orúkọ ẹni ní ìjánu ẹni. Orúkọ tèmi ni Olúwawo Adífálà, Kwara State. Ọ̀rọ̀ nípa ìyá wa Àṣàbí Olórìṣà tí wọ́n sun ilé rẹ̀ níná, òun ni a wá sí. Tó a sì dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ìjọba Kwara fún iṣẹ́ takuntakun àti ìgbésẹ̀ tí wọ́n gbé ń bẹ̀. A rí i pé wọ́n ṣiṣẹ́ wọn gẹ́gẹ́ bí iṣẹ́, inú wa sì dùn, ayọ̀ wa kún. Kí òòṣà òkè kó túbọ̀ fún wa ní ipá àti agbára, ọba dániwáyé kó túbọ̀ bá wa tẹ̀ wọ́n síwájú síwájú àti síwájú sí i. Ó sì jẹ́ nù.
Ó dàbí pé a rí ìyá Ọ̀ṣun gan-an fúnra wọn.
Wọ́n wà níbí.
Ẹ̀yin yóò wá ká bá ìyá Ọ̀ṣun sọ.
Ìyá. Ẹ sọ̀rọ̀, màmá.
Ìyá tí à ń wò ní ojú ìran wa yìí náà ni ìyá Àbẹ̀bí Olórìṣà, ìyá Àṣàbí Olórìṣà. Àwọn ni iná jó ilé wọn, tí ó sì jẹ́ wípé wọ́n ti mú àwọn afurasí tí ó ṣe iṣẹ́ náà, tí wọ́n sì ti wọ́ wọn wá ilé ẹjọ́. Ìyá, yóò wù wá kí a gbọ́ gbólóhùn kan sí méjì lẹ́nu yín.
Ẹ ṣeun, mo dúpẹ́, ẹ ní dààmú, nǹkan níyìn ò ní parẹ́. Mo dúpẹ́ gan-an, mo dúpẹ́.
Ìyá ẹ má sọ nǹkan.
Dédé ìrìn àjò tí yàn community sọ mí sí náà ni mo wà. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ìjọba, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ìjọba pátápátá, àti ẹni tó fẹ́ mi àti ẹni tí ò fẹ́ mi. Mo dúpẹ́, mo dúpẹ́.
A sì dúpẹ́ lọ́wọ́ gbogbo àjọ oníṣẹ̀ṣe olórìṣà.
Mo dúpẹ́ gbogbo oníṣẹ̀ṣe pátápátá, mo dúpẹ́, mo dúpẹ́. Ayé ò ní sọ yín sí wòwò.
Ifá Council àti gbogbo
Ayé ò ní sọ yín sí wòwò.
Àmọ́ bí gbogbo rẹ̀ ṣe ń lọ báyìí, ṣé ọkàn yín balẹ̀ wípé ilé ẹjọ́ yóò ṣe ohun tó tọ́?
Ọkàn mi balẹ̀ lélẹ́rí pé ń ṣe tó dáa, ń ṣe tó tọ́.
Ǹjẹ́ lórí ilé tó jóná, ǹjẹ́ àwọn ènìyàn ti ń dìde fún yín, pàápàá jùlọ àwọn oníṣẹ̀ṣe, láti rí wípé
Gbogbo àwọn oníṣẹ̀ṣe ti dìde, ó dà wọ́n ṣèrànlọ́wọ́ fún mi débi pé wọ́n lọ ra ilé fún mi pé kí n má máa sùn ta.
Lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n ti ra ilé fún yín.
Bẹ́ẹ̀ ni, mo dúpẹ́ lọ́wọ́ wọn, mo dúpẹ́ gan, mo dúpẹ́.
Ẹ ṣé púpọ̀.
A dúpẹ́ lọ́wọ́.
Yóò wù wá kẹ́ dárúkọ yín fúnra yín.
Èmi ní Àṣàbí Olórìṣà Olúwatóyìn.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin BBC Yorùbá náà.
BBC Yorùbá ni.
Ọ̀rọ̀ la ti gbọ́ lẹ́nu ìyá Àṣàbí Olórìṣà fúnra wọn. Wọ́n ní àwọn oníṣẹ̀ṣe wọ́n gbìyànjú agbára wọn, wọ́n sì ti ra ilé fún àwọn káwọn má bàa sùn ta. Bí gbogbo ẹ ṣe ń lọ ní ilé ẹjọ́ náà là ń wò ní ojú ìran wa yìí. Ní báyìí, ilé ẹjọ́ ti fún àwọn afurasí méje náà ní bẹ́ẹ̀lì ní òdiwọ̀n ₦2.5 million àti àwọn onídùúró. Àmọ́ kí ó tó di wípé a lọ, yóò wù wá kí a gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àwọn agbẹjọ́rò tí ó dúró fún àwọn afurasí méje náà.
Ẹ ṣáà jẹ́ kán wà báyìí.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Ǹjẹ́ a lè mọ orúkọ yín?
Orúkọ mi ni Abdulkadir Adémọ́lá Bọ́lájí Àjàsà.
Ta ni ẹ dúró fún nílé ẹjọ́ àti wípé báwo ni ìgbẹ́jọ́ ṣe lọ?
Well, mo jẹ́ kan lára àwọn lọ́ọ̀yà tí wọ́n appear fáwọn defendant nínú case tí a ṣẹ̀ parí tán sí, tó ní ṣe pẹ̀lú case ìyá àbíyè tí wọ́n sọ pé wọ́n jólé wọn ní ìsàlẹ̀ kókó.
The defendant yìí, àwọn olùjẹ́jọ́, àbí?
Gbogbo àwọn olùjẹ́jọ́, mo wà lára àwọn lọ́ọ̀yà tó dúró fún wọn. So tí mo jẹ́ kan lára àwọn lọ́ọ̀yà wọn.
Báwo wá ni ìgbẹ́jọ́ ṣe lọ?
Ìgbẹ́jọ́, ilé ẹjọ́ ti fún wọn ní bail látara pé gbogbo wọn náà ti wà on bail tẹ́lẹ̀ látọ̀dọ̀ àwọn ọlọ́pàá. So wọ́n kàn wá sí kóòtù fúnra wọn láàárọ̀ yìí láìsí wàhálà, láìsí dààmú. So kóòtù dẹ̀ ti fún gbogbo wọn ní bail wípé kí wọ́n mú onídùúró kọ̀ọ̀kan wá in the sum of ₦2.5 million each. So ní kóòtù grant gbogbo wọn. So kò sí problem kankan whatsoever. So gbogbo wọn ó lọ lé, wọ́n máa tàtí lé wá sí kóòtù láti wá máa jẹ́ ẹjọ́ wọn lọ. So wọ́n dẹ̀ ti adjourn case sí on the 26th of March 2026 fún pé kí ẹjọ́ bẹ̀rẹ̀. So ọ̀gá wa náà ṣe èdè náà ni so
Ẹ ṣé púpọ̀. Ọ̀tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, wà ní orí ìkànnì BBC News Yorùbá. A sì wà ní ilé ẹjọ́ gíga tó kalẹ̀ sí ìlú Ìlọrin lórí níbi tí ìgbẹ́jọ́ ti bẹ̀rẹ̀ lórí àwọn méje tí wọ́n fẹ̀sùn kàn wípé wọ́n sọ ilé sí ilé ìyá olórìṣà ní ìsàlẹ̀ Kókò ní Ìlọrin ní ọjọ́ 1 oṣù 1 ọdún tí a wà yìí. A tún rí ọ̀kan lára àwọn agbẹjọ́rò tí ó wà fún àwọn olùjẹ́jọ́. Ẹ jọ̀ọ́, ǹjẹ́ a lè mọ orúkọ yín, kẹ́ sì sọ fún wa lórí lérèfé bí ìgbẹ́jọ́ ṣe lọ?
Èmi ni Dr. Fọlọ́runṣọ́ Ahmad Hussein, tí gbogbo ayé mọ̀ sí Saddam Father. Mo ń ṣaṣojú ẹnìkan nínú àwọn tí wọ́n ń jẹ́ ẹjọ́ lórí ọ̀rọ̀ yìí lónìí. Kò sí n tó pọ̀ tó ṣẹlẹ̀ ju pé wọ́n kó wọn wá court, wọ́n sì ka ẹ̀sùn sí wọn létí gẹ́gẹ́ bí òfin ṣe wí. Gbogbo wọn sì jẹ́ kí ilé ẹjọ́ mọ̀ pé bí wọ́n ti wí òun kọ́ ló ṣe rí o. Nígbà tí wọ́n ti deny yẹn, n tó fi béèrè ni pé kẹ́ni tó pẹjọ́ ó kẹ́lẹ́rìí ẹ̀ wá. Wọ́n sì mọ́jọ́ tí wọ́n kẹ́lẹ́rìí wá. That's, I think it's adjourned to 26th of March. Then ilé ẹjọ́ sì a file application fún bail wọn. Ilé ẹjọ́ sì grant wọn ní bail nítorí wípé àwọn ọlọ́pàá tí wọ́n investigate wọn gan ti grant wọn ní bail, ó ti fẹ́ẹ̀ tó jẹ́ẹ̀dógún. Ilé ẹjọ́ àwọn òpè tó ọlọ́pàá bá fi feel yìí pé wọ́n entitled sí bail, èwo ní ti kóòtù tí kóòtù ó wà ní wọn lẹ́tọ̀ọ́ sí bail, despite the fact wípé the same ọlọ́pàá tí ó admit wọn sí bail láti bí ìjẹ́ẹ̀dógún or thereabout, wọ́n tún kọ̀wé ránṣẹ́ sí ilé ẹjọ́ pé kí ilé ẹjọ́ mọ̀ fún wọn ní bail. The same ọlọ́pàá tóun fún wọn ní bail látọ̀dọ̀ ara tiẹ̀, ó tún wá kọ counter affidavit sí kóòtù pé kóòtù ó deny wọn ní bail. Ibẹ̀ nílé ẹjọ́ tí wàá wò ó pé kò dájú pé ẹni tí máa ń ti ń sẹnu méjì bí ọ̀bẹ, kò dájú pé irú ẹni bẹ́ẹ̀ mọ ẹni tí ń ṣe. So in the wisdom of the learned judge, they were granted bail.
Ẹ ti ń ṣèbò.
Nínú ìwòye sí àwọn adájọ́ àgbà wa náà tí wọ́n jẹ́ ọlọ́lá jùlọ, ẹlẹ́kọ̀ọ́ ńláńlá nípa òfin yẹn, wọ́n fún wọn ní bail pé kí wọ́n wá olùdúró kọ̀ọ̀kan fún gbogbo wọn, ká sì padà wá ní ọjọ́ 26 oṣù kẹta ọdún fún ìgbẹ́jọ́, kí wọ́n kó gbẹ́lẹ́rìí wọn wá lọ́jọ́ náà. Kọ́lọ́n kó ṣọ́ ẹ̀mí gbogbo wa dìgbà náà àti dìgbà náà lọ.
Ẹ ṣé, ẹ ṣé púpọ̀ sir.
Orúkọ yín lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi lẹ́ẹ̀kan sí, Dr. Fọlọ́runṣọ́ Ahmad Hussein, tí gbogbo ayé mọ̀ sí Saddam Fàgbà.